We have Dr. Alhaji Otunba Adebayo Salami, and we have
Dr. Babajide Kosoko, PhD Honors.
Inú mi dùn, inú mi dẹ̀ tún dùn fún daddy mi nítorí pé àwọn bàbá mi wọ́n á ní ó yẹ kó ti retire, ṣùgbọ́n àwọn ò retire torí pé wọ́n ò táyà.
Ẹ àkọ́kọ́, ẹ rí i pé nǹkan ìwúrí ni nǹkan tá à ń ṣe níbí lẹ́nìí. Inú mi dùn, inú mi dẹ̀ tún dùn fún daddy mi nítorí pé àwọn bàbá mi wọ́n á ní ó yẹ kó ti retire, ṣùgbọ́n àwọn ò retire torí pé wọn ò táyà. So inú mi dùn pé wọ́n fún daddy ní àmì ẹ̀yẹ DoctorateDegree, especially by a record academy institution. So I'm happy about it, and I want to say thank you to Achievers Institution. I want to say a very big thank you to Achievers Network UK for the conferment of the DoctorateDegree on my father. Thank you so much. It's highly appreciated. It shows that what those men have been doing for years before we were born is highly acknowledged. So, a dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé. Thank you.
Let's move back. Let's move back. Let's move to that step so that we can have a
Thank you so very much. We are still expecting you back.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.